Ọlọ́pàá 20. Ọlọ́pàá 1 billion. Kò mọ́ pa rẹ̀ dání ni. Ah, onígbójú sókè ọlọ́pàá mẹ́ta. Ọlọ́pàá mẹ́ta ò mọ́ pa ìdání o. Olóhùn abẹ́ ọlọ́pàá mẹ́ta ò mọ́ pa dání o. Ọlọ́pàá Abdul Kudus àbí? أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وصلى الله على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. آمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم في العالمين إنك حميد مجيد. Àmín ya Allah. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, àkúpalẹ̀mọ́ oṣù àwẹ̀ Ramadan. Ramadan tí ń bọ̀ yìí, Ọlọ́njọ́ yóò bá wa láyé, kó bá wa láyé, kó bá wa pẹ̀lú ìdùnnú àtayọ̀ àtàláfíà. Má jẹ́ kó bá wa lórí àìsàn, má jẹ́ kó bá wa lórí àárẹ̀. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára, ọlá ògo ẹ̀, ọlá ìpín méjì Ọlọ́run. Àbí Ọlọ́run ọba alágbára jùlọ, kọlọ́n kó ṣàánú wa. Ọba Ṣọlá S Abdulaziz, wọn ní irú advice wo? Ẹ jẹ́ ẹ má ṣe sùúrù, ẹ jẹ́ ẹ má ṣíwájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ́dẹ́, ẹ má ṣíwájú ẹlẹ́ẹ̀dẹ́ báyìí, ẹ má ṣíwájú ẹlẹ́ẹ̀dẹ́, ẹ má pẹ̀dẹ́. Ọlájùmọ̀kẹ́ Brand, Kọ́mọlú Olútádé, Ali Damilare. Ọlọ́pàá mẹ́ta rèé o, ọlọ́pàá 100, igbákejì Ọlọ́run. Sọ̀rọ̀ sókè yìí.
Astagfirullah.
Ìwọ kọ́ ní igbákejì Ọlọ́run?
Ara, astagfirullah.
Ìwọ àtọ́lọ́run ẹ̀jọ́ ṣe mítìn mọ́?
Ara, astagfirullah.
Àwọn màláìka ńkọ́, tó gbé àṣẹ tó bá pa fún màláìka, wọn àbí màláìka dá kó ṣe?
Astagfirullah.
Ẹ?
Astagfirullah.
Asáfúrúlákẹ. Ìwọ dídí alágbára ayé.
Astagfirullah.
Ìwọ tó tà bá forúkọ rẹ ṣàdúà, àdúà wo nígbà lọ́dún yìí?
Ọlọ́run lálágbára.
Ó sọ bẹ́ẹ̀ àbò sọ bẹ́ẹ̀?
Ọlọ́run lálágbára.
Dé pé tàbá ti forúkọ rẹ ṣàdúà báyìí, àdúà wo nígbà?
Ọlọ́run lálágbára.
Ìwọ tó ń lọ sọ́mọ̀ kejì tó lọ ṣe mítìn.
Ọlọ́run lálágbára.
Mo lè gba ojú ẹ̀ tó bá lanu sọ̀rọ̀ o.
Ọlọ́run lálágbára.
Kó máa dábìí pé èèyàn ń gbá gbákejì Ọlọ́run lójú o. Èèyàn ní láìkí ẹ o. Ọ̀pá ẹ̀dá.
Ó wà lẹ̀.
Ok, ẹ mọ́ pa ní lọ́jọ́ Monday. A máa pa mí torí Ọlọ́run. Ok, ẹ kí mọ́ parí lọ́jọ́ ọjọ́ ilẹ̀ máa mọ́ parí lọ́jọ́ tó lọ sọ́dọ̀ Portable. Wáyé tó ń lo ọ̀sán yìí, ó mọ̀ pé ṣe 419 lọ́sẹ̀ yìí ni.
Àṣìṣe náà.
Àṣìṣe ni.
Bẹ́ẹ̀.
Àfáà tó ń lo ọ̀sán yìí torí Portable ṣe ń fi ẹ́ ṣẹ̀sìn lọ́jọ́ yẹn.
Àṣìṣe ni.
Sọ̀rọ̀ sókè o, sọ̀rọ̀ sókè o.
Àṣìṣe ni.
Sọ̀rọ̀ sókè o.
Ọlọ́run má jẹ́ ṣàṣìṣe mọ́.
Ọlọ́mọdé ò ṣàṣìṣe mọ́.
Àmín.
Kí ló dé gbogbo ọjọ́ tó wà nù gbó láwàní rè ò tiẹ̀ tú rí? Kí ló dé tí láwàní rè ò kí ń tú?
Mo máa ń tún wé ni.
Ó máa ń tún wé ni?
Bẹ́ẹ̀.
Bóyá tún kó tún wé kí n rí sí. Ọlọ́pàá mẹ́ta. Hey. Ọlọ́pàá mẹ́ta. Ó ti ń tú láwàní ẹ̀wé o. Ṣé wá kò tó wé, ṣé kò ní dejò?
Kò ní dejò.
Ṣé láwàní ẹ̀ ò ní dejò?
Kò ní dejò.
Báyìí kí láwàní ẹ̀ dejò.
Táwa ní ẹ bá dejò ń bí a máa pa á ni o. Fìlà rẹ gan ti sáà, bó fìlà yìí gan ló ti gbó yìí, ọlọ́pàá mẹ́ta. Oh my God. Àwọn èèyàn ní ṣé o lè jẹ́ǹtù báyìí, àṣé wọ́n ti reset brain yẹn.
Ọlọ́run ló ní.
Wọn bí eré kó o tó bọ́ sórí afẹ́fẹ́ ayé mọ́, kó pera rẹ nígbàkejì Ọlọ́run. Ẹ̀wọ̀n street ní tó bá bí eré tó bọ́ síbẹ̀ kò ní. Ọlọ́gbà mẹ́ta fẹ́ pa mí o. Ah, ok, step méjì láwa ní ẹni.
Step méjì.
Méjì ni, sọ̀rọ̀ sókè.
Step méjì sẹ́.
Step méjì ni.
Bẹ́ẹ̀.
Alhamdulillahi. Torí njọ́ tọrọ ẹ bẹ̀rẹ̀ kò yí àwọn kan. Àwọn kan ní ẹ má sọ̀rọ̀ rẹ̀ mọ́, ẹ fọlọ́pàá mẹ́ta lẹ́jọ́, ẹ má sọ̀rọ̀ ẹ mọ́. Táwa ò bá, tí a bá mú ọlọ́pàá mẹ́ta, ṣé ọlọ́pàá mẹ́ta ló máa gentle báyìí? Ó dà pé ẹ kí ń wo àwọn kan, ẹ kí ń wo fídíò ẹ. Ah, alhamdulillahi, Ọlọ́run ṣe o. Òun náà ò tó bẹ́ẹ̀ láti àbí gbàkejì Ọlọ́run yẹn.
Rárá o.
Gbogbo nǹkan tó máa ń sọ nígbà tó máa ń sọ yẹn, kí ló máa ń kọlù ẹ tó máa fi ń sọ?
Ẹ̀mí tí máa ń gbé mi wọ̀ ni o.
Onídìí rúkìá ni, ẹ̀mí èṣù ló ń gbé ẹ wọ̀, ẹ̀mí èṣù, ẹ̀mí èṣù ló ń gbé ẹ wọ̀. Àwọn èèyàn béèrè ajánásì ẹ̀ ń kọ́.
Ó wà ní.
Àwọn ò má jánásì ẹ̀rìn ni. Nígbà tó wà tó wà, àwọn ọlọ́pàá tẹ ajánásì àti bàbá rẹ̀. Bàbá rẹ̀ ní láéláé kò tó ní tẹ̀lé ẹ mọ́. Oh my goodness. Wẹ́ẹ́ sórí gbogbo tó ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, gbogbo nǹkan tó ń ṣe, gbogbo ọ̀nà tó ń rìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, wàláhì ọ̀nà parun ni. Ọ̀nà tí Ọlọ́run ò yọ́nú sí ni, ọ̀nà tó máa ń múyàn tètè ṣàgbákò wájú Ọlọ́run ni. Kò sẹ́ni tó dàbí Ọlọ́run láyé. Ìyẹn fura ẹ̀dá ni wá. Tó bá ní irú mi nísìn, irú èmi tí mo wà yìí, irú èmi pọ̀ láyé. Ó gbọ́ mi, irú Ọlọ́run nìkan ni ò sí. Kẹ́nìkan wá jáde, ah ah, níjọ́ tó ń sọ ẹ, ìwọ igbákejì Ọlọ́run ni ẹ, àbúrò Ọlọ́run ni ẹ, àṣẹ tó bá pa kíníkan kíníkan, à ń wo ẹ̀ràn gbà yẹn ni kò dùn mọ́ wa, kò tẹ́ wa lọ́rùn. Ṣùgbọ́n à ń wá one way or the other láti grab ẹ. Nígbà tọ́lọ́run wa gbèsè ẹ̀ dé, Ọlọ́run wa ní kó lọ talu Saheed Òṣùpá. Wàláhì, Ọlọ́run ní kó lọ talu Saheed Òṣùpá. Oní Saheed Òṣùpá máa kú, ọ̀tá rẹ̀ máa kú nígbà yẹn. You understand? Tó lè já sí pé o ò rí nǹkan kan, irọ́ ló pa. Mo rántí níjọ́ tí pásítọ̀ kan jáde tó ní àwọn tó bá súnmọ́ Pasuma kí wọ́n sọ fún Pasuma o wípé kí Pasuma lọ ṣàdúrà o, kí Pasuma má bàa kú o. Mo wà lórí program, màmá pè yín padà mà, pé kí Pasuma lọ ṣàdúrà o, kí Pasuma má bàa kú o. Ìwọ yìí jáde lọ́dún náà, o tako pásítọ̀ yẹn, which is Islam. Islam wa, ojú ọ̀nà Islam wa ò faramọ́. Islam ò faramọ́ kẹ́nìkan máa lóun ríran sí yẹn, ń ṣe gbá 419 lójú ọ̀nà 419 ni. Ìwọ náà wá jáde dúnà, so o sùn lálàá ló fi rí Saheed Òṣùpá ni àbágbé wá fún ọ lójú oorun?
Ó ti ẹ̀ yé mi.
Mọ tó máa sọ, mo lè fún ẹ̀ ìgbà tí o.
Oní kò yé mi.
Ká má lè yàn án gbá igbákejì Ọlọ́run létí o.
Oní kò yé Èmi ò sì gbákejì Ọlọ́run. Oní kò yé mi.
Àwọn èsì igbákejì Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Ah, Ẹ̀hẹ́.
Oní kò yé mi.
Kò yí ẹ tó fi sọ bẹ́ẹ̀ níjọ́ yẹn.
Kò yé mi.
Tó a kà á sí pé kò yí ẹ ni, but nísìnyí ó ti wá yí ẹ báyìí. Ó ti wá yí ẹ báyìí.
Bẹ́ẹ̀.
Ẹ̀dá tó bá fira ìwé Ọlọ́run, ó fẹ́ lọ parun nìyẹn o. Bọ̀dá dúpẹ́ fọlọ́run wípé fúnra rẹ̀ Ọlọ́run ló dá ẹ padà.
Alhamdulillah.
Màmá tó bí ti bá mi sọ̀rọ̀ lénìí, àwọn fámìlì ẹ̀ méjì kan náà wọ́n ti bá mi sọ̀rọ̀ lénìí. Ó ti yé ẹ̀, torí pé tó ń ṣe ìyẹn náà kò Kò tẹ́ òun náà lọ́rùn, kò tẹ́ àwọn fámìlì ẹ̀ lọ́rùn. Sọ́rí, ìwọ kọ́ ni ò tẹ́ lọ́rùn o, torí wọ́n rò pójú ọ̀nà ló ń rìn gbà yẹn o.
Ó tẹ́ mi lọ́rùn.
Kò ó tẹ́ lọ́rùn. Ok, ìgbà tó lọ sínú igbó tó ń jẹ ọ̀gẹ̀dẹ̀ pẹ̀lú àwọn ọ̀bọ, ó wá rí ejò rárá tó tiẹ̀ wá ó rí ejò?
Orí àwọn ejò pythons yẹn.
Ẹ̀, àwọn ejò pythons.
Àwọn ejò olúfà ni wọ́n ń gbé yẹn mi yẹn. Àmọ́ Ọlọ́run ní kò sí nǹkan kan fún mi.
Àwọn ejò tó máa ń gbèyàn mi. Ẹ wá jọ ṣe meeting.
Mi get ara mi ní mi sọ̀rọ̀ kékeré.
O get ara ẹ báwo?
Mi ń wá òkè.
Kí ló ṣe tó wà òkè?
Ara mi ò tí ì le dáadáa.
Ara rẹ ò tí ì le.
Bẹ́ẹ̀.
Ah, ilé ẹ̀kọ́ tó lọ yẹn dé bá láti ibẹ̀ kára ẹ lè. Àwọn kan pé lè wọ́n lè lò ní fìlà rẹ bí àwọn fẹ́ rà fún ẹ. À ní wo advice tèmi fẹ́, ní tí mo kàn fẹ́ tá a fẹ́ gba ìmọ̀ràn lọ́wọ́ àwọn èèyàn. Mo dẹ̀ ti bi òun náà, àwọn ọmọ fẹ́ kẹ́ jẹ́ ká gbàmọ̀ràn lọ́wọ́ àwọn èèyàn. Kí ló fẹ́ máa ṣe báyìí nísìnyí? Ó ti lọ, ajá tó lọ lé ẹkùn tó bọ̀ lọ́rọ̀ ẹ. Kí ló fẹ́ máa ṣe báyìí? Number one, má expect wọn máa anybody máa fẹ́ lówó o. Má expect yẹ pé àwọn máa wá set. No, anybody ò ní fún ẹ lówó o, lórí ọ̀nà tó ń rìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, ọ̀nà a lè fún ẹ lẹ́kọ̀ọ́ dé. Àmọ́ pé ẹ á sọ pé owó, no, má expect yẹ wọn ẹ àwọn yẹn fún yàn lówó ń bí o. Gbogbo àwọn tá à ń fún lówó ó dinú àwẹ̀. Má expect yẹ fáwọn pé àwọn set kámẹ́rà fún ẹ o. Rárá o, kò sí tó jọ o. Àwọn kan ní assist him financially, sheikh. Kí ló fẹ́ ṣe báyìí?
Mo fẹ́ máa ṣe business.
Sọ̀rọ̀ sókè náà, àwọn èèyàn gbọ́n ẹ̀ náà.
Mo fẹ́ máa ṣe business.
Tó máa ṣe business.
Mo fẹ́ máa ṣe business àwọn nǹkan bíi building materials.
Igbákejì Ọlọ́run máa ṣe business.
Welder ni mo sì kọ́.
Iṣẹ́ wo ló kọ́ láti bẹ̀rẹ̀ ayé ẹ̀?
Welder ni mo kọ́.
Iṣẹ́ welder?
Bẹ́ẹ̀.
Welder kọ́ làwọn tó máa ń Tó máa ń jó nǹkan.
Ọmọ ń jó nǹkan. Bẹ́ẹ̀.
Kí ló tó wá sákòó welder tó wá sọ̀rọ̀ rẹ di igbákejì Ọlọ́run lọ́sàn gangan?
Astagfirullah. Ojú yẹn.
Ẹ̀yin ọmọ ìpolo tó kọ́ welder sínú Ṣakí?
Bẹ́ẹ̀.
Gbogbo ẹ̀yin èèyàn wa tí ẹ jẹ́ ẹ̀yin àfa wa ní Ṣakí, àlàáfíà Ọlọ́run kó máa bá yín o níbikíbi tẹ́ bá wà o. Ó ní welder ló ń kọ́ ní Ṣakí. Ok, ó wá rí i pé ọ̀nà welder yẹn kò lè tètè jẹ́ kó popular, ló wá gbé gba ọ̀nà.
Ojú wọn ń dà mí láàmú ni.
Òkè, ojú ń dà ẹ́ láàmú.
Bẹ́ẹ̀.
Ok.
Ni àwọn mi fi ní kí n kéwú.
Sọ̀rọ̀ sókè. Ooo.
Ni wọ́n fi mú mi lọ lé kéwú.
Mutiat, bá ń lọ wájú mọ́tò, bá mú bílálà yẹn wá. Ah, bá ń ṣe ní bá ń lọ wájú mọ́tò, bá mú bílálà wá. Máa ṣiṣẹ́ bílálà o. Igbákejì Ọlọ́run kó má dẹ̀ pé àná igbákejì Ọlọ́run. Sọ̀rọ̀ sókè o.
Mo sọ fún yín pé ara mi ò yá.
Ara rẹ̀ wò ló yá? Sọ̀rọ̀ sókè jọ.
Mi ń get ara mi.
Mo ń gbọ́.
Mi ò lè sọ̀rọ̀ jù báyìí lọ, mi ń get ara mi ni.
Àwọn kan ní let be your staff, Aláàjì. Wọ́n ní kí n gbẹ́ gẹ́gẹ́ bí staff mi. Ah, ẹrú Ọlọ́run tó gba gbákejì Ọlọ́run, ẹ fẹ́ pa wá lé iṣẹ́ wa ni. Ẹ fẹ́ pa wá lé iṣẹ́ wa. Ìyẹn ò possible bẹ́ẹ̀. Yà, mo ń gbọ́, welder ló kọ́.
Ní ojú máa ń yọ mí lẹ́nu.
Ok, sórí ìdí mi kàn fẹ́ advice mi àfún ẹ. Number one, àwọn kan send fídíò ẹ̀ kan sí mi, wọ́n ló tọrọ àforíjì bẹ́ẹ̀ pé èyí ṣe gbákejì Ọlọ́run ọba mọ́ o. Ó lóun òun ò jẹ́ bẹ́ẹ̀ mọ́.
Alimutu bi anna Allah jalla jalaluhu ilahu kabiru khaliqu mutakabbiru.
Túmọ̀ kí o tó ké mi ò tí kí o débẹ̀.
Ọlọ́run lọ́ba tó ṣe mọ́tómọ́tó. Òun ló lè fọwọ́ sọ̀yà lérí gbogbo nǹkan bóun lòun tó báyìí. Kò sí ẹ̀dá kankan nínú ayé tó lè sọ pé òun tó báyìí, òun dà báyìí níwájú Ọlọ́run.
Allahu Akbar, Allahu Akbar. Tó Ọlọ́run náà ní ọba tí ó lágbára jùlọ. Ìgbà tó náà fi ń sọ tó náà ń sọ yẹn kò yé ńgbà yẹn ni. Àwọn kan ní ká má pẹ́ nígbà kejì Ọlọ́run mọ́, torí pé òun náà ò pera rẹ̀ bẹ́ẹ̀ mọ́. Òun náà ò pera rẹ̀ bẹ́ẹ̀ mọ́. Ọwọ́ tó ó dẹ̀ tọ́ ó nígbà tó wà wájú àwọn ìjọba, kí ló sọ wájú wọn?
Ìgbà tán ni kò sáìn, kò tọwọ́ bọ̀wé, kí ló wí níwájú ìjọba?
Oníjọ́ tí wọ́n bá tún sọ gbogbo ohun tí mo máa ń sọ, tí mo ń sọ tẹ́lẹ̀, tí mo bá ti sọ, kó gbé mi, kó tì mí mẹ́wọ̀n.
Wọ́n níjọ́ kíjọ́ tóun bá ti sọ bẹ́ẹ̀, tóun bá tún bọ́ síta,
tó tún sọ pé igbákejì Ọlọ́run ni.
Tóun bá ní gbàkejì Ọlọ́run lòun, tóun bá pera àwọn bẹ́ẹ̀, yóò tọwọ́ bọ̀wé gan ni o. Ó dẹ̀ sáìn níwájú kọmíṣánná kan mú òun. Alhamdulillah, Ọlọ́run dẹ̀, Ọlọ́run padà ó gbà wá lórí ẹ̀. Bàbá filẹ̀ kó máa bá a lọ, kó máa lọ bẹ́ẹ̀. Ẹ̀ kò sí èrè kan tá a fẹ́ jẹ. Ó lè máa padà wúlò fúnra rẹ̀, ó lè padà wúlò fọ́lọ́run, ó lè padà wúlò fẹ́sìn ẹ̀. Kọ́lọ́ ń jọ nínú àánú ẹ̀, kọ́lọ́ ń jẹ́ gbogbo àná ká wúlò sórí ìrànlọ́wọ́ tèmi lè ṣe fún ẹ. Mo sọ fún mọ́mí ẹ̀ náà nígbà tó ń bá mi sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Mo sọ fún mọ́mí ẹ̀, màmá ẹ̀ dẹ̀ sọ̀rọ̀ kan. Màmá ẹ̀ sọ pé àwọn yọ̀ǹda rẹ̀ fún mi o. Ah, mo ní ẹ̀mí tèmi o, ẹ̀mí mélòó lára mi láti gba irú àwọn ṣéwù ńláńlá báyìí lálejò, àwọn ṣéwù oníláwà ní méjì báyìí.
Astagfirullah.
Ìrànlọ́wọ́ tèmi á ṣe fún ẹ, ìrànlọ́wọ́ tèmi á ṣe fún ẹ, a máa fi ẹ́ síbi iṣẹ́, wàá lọ kọ́ṣẹ́. A dẹ̀ máa fi ẹ́ sí ilé kéwù gidi ni o, ilé kéwù alikitaabu wa sunna. Ó ti yé. Ó lóun kọ́ṣẹ́ wẹ́dà, ó wá lójú ń yọ̀ òun lẹ́nu pé iná wẹ́dà dẹ̀ máa ń yọ̀yàn lójú. Ó wá lóun fẹ́ máa ta building materials kankan sórí gbogbo yẹn. Òyìn máa padà ṣe yẹn tó bá yá, ṣùgbọ́n kọ́kọ́ lọ, o need àti mọ Ọlọ́run dáadáa. Mo máa sponsor ẹ̀kọ́ ẹ̀ nílé kéwú. A máa wá ilé kéwú tó jẹ́ ilé kéwú ìbẹ̀rù Ọlọ́run, a máa lọ fi ẹ́ sí. Gbogbo ohun tó bá máa gbé ń bẹ̀ pátápátá, agbára Ọlọ́run á gbé. Ó ti yé, agbára Ọlọ́run á gbé. Nǹkan tí mo rò pé first step tó kọ́kọ́ nídìí nìyẹn, kọ́kọ́ lọ dá Ọlọ́run ọba mọ̀. Ó ti yé, kọ́ lọ dá Ọlọ́run ọba mọ̀. A ní fi ẹ́ sílé kí ó tó ti máa tún máa kọ́ ẹ lóògùn, tó ti máa kọ́ ẹ lóògùn, tó ti máa kọ́ ẹ bá ṣe ń lé aláǹgbá. Àìmọye aláǹgbá ni wàá ti pa bó ṣe wà yìí.
Ní sóògùn.
Wọ́n wọlé sóògùn, wọ́n yẹ sóògùn, wọ́n máa mérí.
Lẹ́yìn àdúrà.
Àwọn àdúrà tó wà ń ṣe náà, mo rí fídíò ẹ̀ kan tó ń dákọ̀ àdúrà. Àdúrà yẹn, ó jókòó lórí ọ̀pá báyìí, pé jáde kí n gbọ́. Ó ṣàdúrà yẹn báyìí, pé jáde kí n gbọ́.
Ní Allahu jalibaka jamba.
Sọ sókè.
Allah.
Sọ sókè náà.
Allahu jalibaka jamba.
Allahu.
Jalibaka jamba.
Allahu jaliba kajamba, kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Pé Ọlọ́run ló tóbi, òun náà ló tún máa tóbi lọ tí ò sí ohun tí ó tó mọ́.
Òun ni jaliba kajamba.
Bẹ́ẹ̀.
Jaliba kajamba.
Bẹ́ẹ̀ ni.
Ṣé àdúrà dẹ̀ ló ṣe nù àbóhun ṣe pé?
Ó kọ́ Ọlọ́run náà.
Ó kọ́ Ọlọ́run kọ́ nìyẹn o. Ó kọ́ Ọlọ́run yìí jẹ́ jálíjábà jálíjákàjamba o.
Allahu jalibaka jamba.
Alẹ́ ó kọ́ Ọlọ́run yìí jẹ́ dáadáa tó ń sọ yẹn. Jálíbákàjamba wo ni òun sọ? Kí ni jẹ́ jáde ṣe ìyẹn? Ó jẹ́ gẹ́gẹ́ bí Allah, ó jẹ́ gẹ́gẹ́ bí Arrahman, ó jẹ́ gẹ́gẹ́ bí Arrahim, ó jẹ́ gẹ́gẹ́ bí Al-Mulk, Al-Qudus, As-Salam, Al-Mu'min, Al-Muhaymin, Al-Aziz, Al-Jabbar. Òdiwọlá awidihu Rahman, Al-Qur'an sọ. Ìwọ ni jálíbákàjamba? Kí ló ń jẹ́ jálíbákàjamba? Rubbish nìyẹn. Ara wọn tá a fi ní àní fi ẹ́ sílé kí o jálíbákàjamba nìyẹn. Dégbélé kí o jálíbájà àbí kí ló pè é sí ló fẹ́ lọ, èmi ò ní lọ́wọ́ sí yẹn. Máa lọ fi ẹ́, èmi fúnra mi ni màá mú ẹ lọ lé kéwù gidi fúnra mi báyìí ni màá mú ẹ lọ ibi tó ti máa kọ́. Mo dì máa sponsor ẹ, máa sponsor pẹ̀lú àṣẹ Ọlọ́run, pẹ̀lú àṣẹ tọlọ́run tó ti yé. Tó bá bẹ̀rẹ̀ láti bẹ̀ yẹn tí mo rí pé torí gbogbo bó ṣe jókòó yìí náà, mi ò tí ì trust ẹ tán, mi ò tí ì trust ẹ tán. Ó ti yé.
Inú mi mọ́.
Mi gbọ́.
Ó nínú mi mọ́.
Inú ẹ mọ́.
Bẹ́ẹ̀.
Nínú ẹ̀ mọ́ là ń sọ náà ní mi ò trust yẹ, mi ò trust yẹ, mi ò trust yẹ, mi ò trust yẹ.
Mi lè ṣe nǹkan kan mọ́.
Ẹ tí ẹ ṣe gbọ́, àwọn ọlọ́pàá wà ń gbòòrò. Ridwan Ọláyínká, kọ́ ẹ jẹ́ ká kọ́ mú ẹ lọ sí ilé kí o tó yẹ máa lọ kọ́ ẹ níbẹ̀rù Ọlọ́run Ọba tó ti yé. Láfítà àgbà yẹn, ìyẹn ń kéwú, kò ní kó má kọ́ṣẹ́. A máa fi ẹ sórí iṣẹ́, kí lórúkọ yẹ, iṣẹ́ wẹ́dà tó lójú yọ ẹlẹ́nu yẹn, ó ti yé. Kódà mo ti bá pe ẹnìkan pé ṣé wàá lọ kọ́ṣẹ́ ibi tó ti máa ń ta màálùú, torí mo lẹ́nìkan lọ́wọ́ tó ní agbo màálùú, èèyàn dáadáa ni. Àwọn ọmọdé máa ń kọ́ àwọn èèyàn ṣẹ́, ó ti ní kára dáadáa, tó ń kọ́ àwọn èèyàn bó ṣe ń sin ẹran, bó ṣe ń sin màálùú, bó ṣe ń sin ẹdìyẹ, bó ṣe ń sin gbogbo yẹn. But kọ́kọ́ lọ akájẹ́ kakọ́ lọ fi ẹ́ sílé kéwú náà sóyè. Gbogbo kò sí ẹni tí ò ní àná. Ọlọ́run bá nìkan lọ́ba tó perfect. Kó wá fi ẹ̀kọ́ tó bá ṣẹ̀ wá kọ́ lẹ́kọ̀ọ́ tuntun, gbogbo virus tó wà lórí ẹ̀yẹn kọ́kọ́ bẹ́ẹ̀ erase ẹ̀ kú. Ó ti yé, torí ọpọlọ ẹ ti kó virus. Àwọn jálíjákàjàmbá yìí, ọpọlọ tó kó virus ni. Kán wá bẹ́ẹ̀ clean ẹ̀, kán wá bẹ́ẹ̀ rọ, kán bá ẹ̀rọ alikitabu wa sunna síbẹ̀ sóye. Ẹ̀ poultry stock adá fún ẹ, Àdìsá Túndé Isiaq, ẹ̀mú lẹ́ni tó ní poultry stock tó ti yé. Òdìmádẹ pàṣẹ fẹ́ nìyẹn pé à ẹni yìí fẹ́ kọ́ṣẹ́ báyìí, tó bá lọ kéwú tó mọ Ọlọ́run dáadáa, ẹ wàá dẹ̀ máa ṣiṣẹ́ ẹ̀ ìyẹn ni. Àmọ́ wọ́n expect pé wọ́n wá paste account number ẹ síbí, wọ́n máa ní ẹ bá dáwó fún wa. Ayé àtàná nìyẹn, ayé àtàná nìyẹn. Kò sẹ́ni tó lè ṣe yẹn mọ́ fún yẹn fún yọ̀ǹsìn. Ó ti yé. Kọ́lọ́run jọ nínú àánú ẹ̀, kọ́lọ́run jẹ́ kó wúlò. Tá a bá máa monitor ẹ dáadáa torí lé tó bá máa fi ẹ́ sí lọ́kí mi. Èmi àwọn kan ló jọ mí, kò jọ mí o. Fatima Ọmọlára kò jọ mí o. Tó bá ti ṣe dáadáa tó ń sìn, ó ṣe wá wá jọ wá. Ṣe ti yé àbí òye? Are you ready?
Yes.
So ready?
Yes.
O ready?
Already.
Sọ pé kò síbi tá a ti mọ̀ ẹ́, nítorí jẹ́ kí n gbọ́rọ̀ ẹ̀ wá bí ó yẹ ká ṣe lábẹ́lẹ̀ ni. Ṣùgbọ́n ẹjọ́ dákun, bó láti mọ ọlọ́pàá mẹ́ta? Bó láti mọ ọlọ́pàá mẹ́ta? Bó láti mọ̀ ẹ́? Orí afẹ́fẹ́, ọmọ orí afẹ́fẹ́, orí afẹ́fẹ́ náà sì lágbè wá. Ó gbọ́, ọmọ orí afẹ́fẹ́, orí afẹ́fẹ́ náà lágbè wá. Tó bá já sí pé orí afẹ́fẹ́ kọ́ láti mọ̀ ẹ́ ni, tó yẹ pé a mọ̀ ẹ́ ní ibòmíì, ibi tá a bá ti mọ̀ ẹ́ yẹn, bá a bá ṣe mọ̀ yẹn láti treat yàn, ẹni tá a máa treat lórí afẹ́fẹ́ ni ẹ́. Online láti mọ̀ ẹ́, online náà la gbọ́rọ̀ ẹ̀ wá. Gbogbo ayé ó mọ̀ yìí pé wá prom ó lóun fẹ́ kéwú dáadáa, ká mú un lọ lé kéwú, ilé tó ti máa kọ́ òun lẹ́sìn, tó máa kọ́ òun lọ́rọ̀ lọ, ó dẹ̀ wá tètè kaṣọ. Àmọ́ torí gbogbo fáírọ́ọ̀sì jálí bákà jámbá nǹkan yẹn, à nídìí ẹ̀. Mo ti gbọ́, ẹ̀rù ẹ̀ ń bà mí bó ṣe ń wò yìí. Ṣé ò ní fò báyìí, ò ní disappear?
Mi lè disappear.
Ó lè disappear?
Bẹ́ẹ̀.
Tí ẹ disappear, mo ti ti géètì wọn, ó lè jáde.
Ẹ wá disappear ilé lẹ́yìn tó bá rẹ̀.
Ilé ni wàá ti bára rẹ.
Mi lè disappear.
Mi gbọ́.
Mi lè disappear.
Mi trust ọmọ yìí. Àdúgbò fọlọ́wọ́ bá.
Alhamdulillah.
Wá ṣàdéhùn fáwọn èèyàn pé gbogbo ojú ọ̀nà tí ò dá tó rìn tẹ́lẹ̀ yẹn, ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ọ̀yá, bísímìlà.
Tọ́, gbogbo ojú ọ̀nà tí ọ̀dà tí ń rin, gbogbo ẹ̀yin fáǹsì bàbá wa.
Bá dakọ̀ fáǹsì, máa sọ lọ, ń gbọ́. Gbogbo ayé láyé ń gbọ́ ẹ̀.
Gbogbo ayé pátá, gbogbo ojú ọ̀nà tí ọ̀dà tí Ọlọ́run ti ní kó ti pa ẹsẹ̀ bàbá wa King Dr. Saheed Òṣùpá, bàbá Dr. Alifulani tọ́lọ́run ti lò wọ́n, Ọlọ́run ò ní jẹ́ kí n lè padà síbẹ̀ mọ́.
Àmín.
Gbogbo ogun ayé mi tọ́sẹ̀, Ọlọ́run ò ní jẹ́ kó tún gbérí mọ́.
Àmín.
Ọlá la ilaha illallah, ọlá Ànábì wa Muhammad. Ẹ fojú yọ́nú wò mí, kẹ́ yọ́nú sí mi, kẹ́ ṣàánú mi.
Wá pé ya mú fóònù ẹ̀, kó pe mọ́mí ẹ̀, kó pa àwọn fámìlì ẹ̀ pé wọ́n ajá náà sí ẹ̀, ajá náà sí ọmọ ọlọ́mọ ti padà sílé ìwé ń tiẹ̀.
Ajánásì ẹ, wọ́n jọ ń gbélé ni àbí? Sọ̀rọ̀, báwo lajánásì ṣe jẹ́ sí ẹ?
Labour.
Níbọ̀ ẹ̀ ní Ajánásì, bàbá níbọ̀ ẹ̀, bàbá ẹni tọ́jọ́ ń gbélé ló bí Ajánásì. Òun kàn rí yẹn ẹ̀yìn ni pé wá máa bá mi rọ́wà sí. Hello, salamu alaikum sir. Ṣé dáadáa lẹ́wà sir? Yà gbẹ́gbẹ́ fẹ́ pè mí lẹ́ẹ̀kan, a ti wà lórí prógámù báyìí. Ọlọ́pàá mẹ́ta dẹ̀ ti ṣe àdéhùn pé òun ò ní padà síbi ọ̀nà tó ń rìn tẹ́lẹ̀ mọ́. Kọ́lọ́n wọlé bó ṣe tó nú àánú ẹ̀, kọ́lọ́n bá wa tọ́ọ̀chì ẹ̀mí ẹ̀ dáadáa. Àwa fẹ́ mú lọ lé kéwú, ilé kéwú gidi, ó dẹ̀ máa kọ́ṣẹ́ yàtọ̀ síṣẹ́ wẹ́dà tó ti kọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. A fẹ́ gbogbo fáírọ́ọ̀sì tó wà lágbárí ẹ̀ yẹn, a fẹ́ bá dìlítì ẹ̀ kúò. Àmín. Kó bá wa ṣe kí kó náà kó wúlò fún ẹ̀yin tẹ́ ẹ jẹ́ bí ẹ̀, kó wúlò fún ìlú, kó wúlò fúnra ẹ̀, kó wúlò fún Islam. Kọ́lọ́n kó bá wa ṣe bẹ́ẹ̀. Báwo lẹ́yìn ṣe jẹ́ sí sà? Ẹ̀yin lẹ kù fún bàbá. Ẹ bàbá tiẹ̀ ti kú, bọ̀tẹ̀ ẹ̀yin lẹ kù fún bàbá. Ó dáa, ó dáa, ẹ ṣe sà. Mọ́mí ẹ̀ ń kọ́?
Ẹ̀gbọ́n rẹ̀ tó jẹ́ àkọ́bí mọ́mì ọ̀bẹ, ó ṣẹ̀ṣẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ àsìkò wọn jáde ní ìjẹta.
Ó níyàwó náà wà nù oyún.
Ìyàwó rẹ̀ náà wà lórí.
Ó níyà ọlọ́pàá mẹ́ta níyàwó wà nù oyún.
Bẹ́ẹ̀ ni.
Ó lóṣù tó ń bọ̀ ló máa bímọ.
Ọlọ́wọ́ sọ láyọ̀.
Kọ́lọ́n bá sọ láyọ̀. Ṣé ẹ ti lẹ̀ ru ọmọ? Ṣé ẹ ti lẹ̀ ru ọmọ?
Àti rẹ̀.
Mi gbọ́.
Àti rẹ̀.
Mo ń bọ̀. Ok, ó dáa. Màmá ẹ̀ ń kọ́? Màmá tó bí ń kọ́? Ẹ bá gbé fóònù fún màmá ẹ̀. Alex salam mọ́mì. Ọlọ́run á jẹ́ jèrè wa o. Àmì. Ọlọ́pàá mẹ́ta ti agree láti lọ lé kéwú gidi ni o, yàtọ̀ sí lé kéwú ní fáírọ́ọ̀sì o. Àmì Ọlọ́run, àmì Ọlọ́run, àmì Ọlọ́run, àmì Ọlọ́run. Lẹ́yìn azim. Ẹ ṣé, ẹ ṣé mà. Àmì Ọlọ́run mà, àmì Ọlọ́run mà, àmì Ọlọ́run mà, àmì Ọlọ́run mà. Àmì Ọlọ́run mà, àmì Ọlọ́run mà. Àmì Ọlọ́run mà, àmì Ọlọ́run mà. No problem. Èyí àmì tí ẹ wá mọ̀ wà láìmí ò mọ̀. Wàá fún mi ní nọ́mbà wọn ṣùgbọ́n. Àmì Ọlọ́run. Ẹ bá ẹ ṣàdúà màmá, ẹ bá wa ṣàdúà fún Saheed Òṣùpá, kẹ́mi ẹ̀gùn káburú má ṣe.
Ọlọ́run ó jẹ́ kẹ́mi wọn ogun.
Àmì.
Kò sí ní ṣe sí wọn sì ní ṣàdúrà fún wípé Ọlọ́run ò ní jẹ́ káburú kan tí ó ṣe tó rògbò ìdílé kan lórí rẹ̀. Ọlọ́run ò ní jẹ́ káburú kan tí ó ṣe tọmọ.
Àmì Ọlọ́run.
Lórí òsì ní wọlú.
Àmì Ọlọ́run.
Ọlọ́run wa wọ náà àdáwọ́lé tẹ dáwọ́lé láti ìpínlẹ̀. Ọlọ́run ó jẹ́ kí òun ní òun ní àgbékalẹ̀.
Àmì Ọlọ́run. Àmì.
Ọlọ́run ò ní ọ̀ṣẹ̀ nípa rẹ̀.
Àmì Ọlọ́run. Ẹ ṣé mà, ẹ ṣé mà. Ẹ kò sí wàhálà, màá gba nọ́mbà yín. Ẹ ṣé mà. Àmì Ọlọ́run mà, àmì Ọlọ́run mà. Hello bàbá.
Saheed Òṣùpá, Ọlọ́run ó lò sábàbí eré fún wa.
Àmì Ọlọ́run.
Bí Ọlọ́run bá ti ń lò ní sábàbí eré, eré tiẹ̀ náà mọ̀ tẹ̀síwájú.
Àmì. Ó tiẹ̀ ti ló sábàbí ire fún yín. Ó ti ló tí ò bá tóun ò bá lọ ta lu Saheed Òṣùpá ní bó làwọn ṣe fẹ́ rí mú báyìí, yóò yìí máa ṣe gbogbo ọ̀nà tí ń rìn káàkiri yẹn, á yìí máa rìn káàkiri náà. Bọ̀tọ́ lọ́n ló sábàbí ire.
Láì náà jẹ́ lórí àwọn ọmọ rẹ̀.
Àmì Ọlọ́run, àmì.
Pẹ̀lú Ọlọ́run.
Àmì Ọlọ́run.
Ọlọ́run ní ìfẹ́ bàjẹ́ ṣe láyé láyé láyé.
Àmì, àmì Ọlọ́run.
Òun ti sábà bí gbogbo ìgbìyànjú.
Àmì, àmì.
Ọlọ́run ló ṣe sábà bí oríire yìí.
Wàláì bẹ́ẹ̀ ni o, wàláì bẹ́ẹ̀ ni.
Torí ó ti sọ yìí tó jù bẹ́ẹ̀ lọ tí ààrẹ nìkẹ́kẹ́ bá wa tákù rẹ̀.
Ẹ ó jẹ́ tí ń sọ tipẹ́.
Ọ̀nà àbáyọ tiẹ̀ títí ẹ̀ ló ṣe ọ̀nà àbáyọ fún wa. Ọlọ́wọ̀ wá ní jẹ́ kí orí rẹ̀ ọ́ takú sójú ọ̀nà tọmọtọmọ. Mi ò ní gbé ẹnìkankan gbì nínú ní sáré pẹ̀lú òkú Ọlọ́run.
Ẹ ṣé. Ẹ ṣé sá, a tún máa pè yín, a máa pè yín padà, a máa pè yín padà. Bá mi drop ẹ. Ẹ ṣé yá, alhamdulillah. Tá a bá ní kan tó bá establish ẹ̀ ń sìn, tá a establish ẹ̀, tá a ṣe kinní kan, ó dá mi lójú pé kò lè ó lè ó lè kò lè jèrè ń bẹ̀ nísìn. Kọ́kọ́ lọmọ Ọlọ́run náà, kakọ́ fi ẹ́ sí ilé kéwú ẹ̀sìn. Ó gbọ́, ilé kéwú ẹ̀sìn tí wàá kọ́kọ́ lọ bẹ̀rù Ọlọ́run náà, ìbẹ̀lẹ̀ akọ́ fi gbọ́ àwọn jálíjáka jàǹbá tó ń wí yẹn, kì í ṣe bẹ̀lẹ̀ fáírọ̀sì ni. Kọ́kọ́ clear fáírọ̀sì orí ẹ̀. Hello, salamu alaikum.
Assalamu alaikum, Sheikh.
Aleykum salam, bàbá, ṣe dáadáa lẹ́wà?
Wáyé, orúkọ tèmi ní Fọlọ́run Sọ́jà mi bàbá.
Ah, Sheikh, ṣe dáadáa lẹ́wà sá?
Àyà kùnú àlọ́ ọba wa, a dúpẹ́ fún yín o.
Àmì Ọlọ́run, àmì.
Gbogbo àwọn mùsùlùmí dùn.
Alhamdulilayi.
Tẹ́ẹ̀fì kú láyé, Ọlọ́run bá láàánú. Ọlọ́run bá wa láyé pẹ̀lú ìbànújẹ́.
Àmì Ọlọ́run, àmì Ọlọ́run, àmì Ọlọ́run.
Tẹ́ ẹ bá mọ kí mọ̀ ń tẹ̀sí fún wa lórí ọlọ́pàá mẹ́ta yìí, torí pé gbogbo ìgbà tí ń fira rẹ̀, tí ń kọ́ra náà ara rẹ̀ máa là onígbàkejì Ọlọ́run òun jẹ́ ànábì nísà jẹ́ bànújẹ́ fún wa pé Ọlọ́run, ọ̀nà olóòwò àgbà bá wa mú ọmọkùnrin yìí? Ọlọ́run padà wá ní kọ́rọ́ lu ibi tọ́rọ́ lù, Ọlọ́run wá lò yín. Eléyìí jọ kan gbòógì nínú iṣẹ́ eré tọ́lọ́run lò yín fún wa lọ́gàngàn ibi tá a ti ń retí irú rẹ̀ nílẹ̀ Yorùbá. Gbogbo tẹ́lò láyé àti tọ́lọ́run yọ̀ǹda bẹ́yìn náà lọ́mọ, Ọlọ́run ò ní sọ wọ́n dìdàkudà.
Àmì Ọlọ́run o.
Èyí tó wá tí mo bá yín lórí ẹ̀ ń sìn ní wípé ẹ wá fẹ́ fi sílé kéwú.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn gan làṣeyọrí tó fẹ́ lóore jùlọ. Ẹ ló ṣe.
Wá gbọ́ gbọ́, àmú gbogbo ayé ń gbọ́ yín, gbogbo ayé ń gbọ́ yín.
Èyí tó fẹ́ lóore jùlọ òun ni wípé torí pé bó tiẹ̀ lè pe kéwú lẹ́nu tẹ́lẹ̀ náà níwọ̀n bá ó nídìí kí wọ́n kó mọ tí ń jẹ́ Islam.
Ẹ̀hẹ́, ó nídìí tawhid, ó nídìí ìmọ̀ Ọlọ́run lọ́kàn. Àbótúmọ̀ Ọlọ́run.
Ọmọ Ọlọ́run lọ́kàn, mo sì ní bẹ̀rù Ọlọ́run.
Ìwọ ọmọ Ọlọ́run lọ́kàn tí wọ́n bá kún ẹ ní kinní lórí.
Mo ní inú mi dùn púpọ̀.
Ẹ ṣé gan sà, ẹ ṣeun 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 sà. Ó lóun mọ Ọlọ́run lọ́kàn, ìwọ kẹ, ìwọ ọmọ Ọlọ́run kẹ, o ò tí ì mọ Ọlọ́run rárá, ó ṣẹ̀ṣẹ̀ lọ mọ Ọlọ́run ni. Tó bá mọ Ọlọ́run, jálíjáka báíbù àbí tó ń dákọ̀ yẹn, ò ní máa wí ẹ̀ ti torí ó lè máa àwọn kan lè máa wò ó nísìnyí pé à ilé kí ó bá wò, wàláì tàláì, tẹ bá lè farabalẹ̀ tẹ̀lé bàbá ṣe làlànà yẹn, ẹ rí i pé establishment ni, business ni, anything tó bá wù tó bá fẹ́ ṣe ni, wàláì yóò padà wúlò fún un. Mo lẹ́ni tó ń ta mọ́tò ń bí Alhaji Ọbánsọlá Abdulrasheed, odidi iléeṣẹ́ mọ́tò ló ní l'Àbújá. Àwọn náà wà lórí ètò wa yìí. Àwọn alájà wa Islamiyà Ọlọ́runfẹ́mi, wọ́n wà ń bí, àwọn èèyàn wà ń bí rẹpẹtẹ tá a lè pè, ṣùgbọ́n o ní láti kọ́kọ́ mọ Ọlọ́run náà. Bradley Muslima, mo kí yín púpọ̀. O ní láti kọ́kọ́, o ò tí ì mọ Ọlọ́run sórí gbogbo nítorí wí yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀. O ní ibi tó wá ti kọ́kọ́ lọ karúkìá fún ẹ. Ìwọ náà sọ nísìn, ó sọ yí pé o mọ̀ pàtí kìíní yẹn máa ń gbé ẹ wọ̀, bẹ́ẹ̀ ni àyè bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀, àmọ́ ọmọ Ọlọ́run, mo sì ní bẹ̀rù Ọlọ́run báyìí. Gbogbo ilé ohun tí ó ti lọ.
Ọlọ́pàá, àwọn pólíìsì, àwọn ọlọ́pàá lójú bẹ̀rù Ọlọ́run. Àwọn gbẹ́nu ẹ dákẹ́.
Mo ti ń sọ fún yín kí n tó.
Àbórí ẹ̀ ò
kó tó di pé mo ti ń sọ fún yín tẹ́lẹ̀.
Àbí kí n gbá ojú ẹ. Àwọn ọlọ́pàá ló wọ́n ń bu ẹ báyìí, àwọn ọlọ́pàá ló wọ́n ń bu ẹ wá lọ bí sórí ẹni tó bá fi Ọlọ́run ọba tí ó bá ti kọ́ Ọlọ́run fúnra rẹ̀ ló bá wọ́n ń bu ẹ, yóò jèrè gbogbo tó bá dáwọ́lé láyé. Wàláì, Ó máa jèrè gbogbo tó bá dáwọ́lé láyé ló máa jèrè. Jẹ́ kọ́lọ́run kọ́kọ́ ń bu ẹ̀ náà. Ó ti yé, wọ́n á kọ́kọ́ lọ rehab ẹ. Ó mọ̀ pé fáírọ̀sì wà lórí ẹ̀. Ó mọ̀, ó mọ̀, ó lè mọ àwọn èèyàn tó ń wù ẹ́. Ó kà àwọn nǹkan sọ̀nsìn, bó ṣe wà yẹn, àbó kán mú lọ sí psychiatric ni, àbí kìnnìkan ní kìnnìkan ní kìnnìkan ní, oríṣiríṣi làwọn èèyàn máa sọ. O understand? But àwa tá à ń wù ẹ́, àwa la mọ̀ pé fáírọ̀sì wà lórí ẹ̀.
Ẹ wo.
Kò sí fáírọ̀sì lórí ẹ̀.
Kò sí fáírọ̀sì ń bẹ.
Wàláì, wàláì, orí eléyìí kọ́, inú ọpọlọ rẹ Ọlọ́run ní fáírọ̀sì wà.
Kò sí fáírọ̀sì ń bẹ.
Èyí tó ṣe nísìnyí gan, fáírọ̀sì gidi tún ni. Ọlọ́kọ̀ mẹ́ta yìí. Ó ní ìdí kan kí kó tawhid, ó ní ìdí ẹ̀. Àbọ̀mọ́tán pé tawhid.
Ìmọ̀ Ọlọ́run.
Kí ló pé?
Ìmọ̀ Ọlọ́run.
Ìmọ̀ Ọlọ́run lọ́kàn. Ó ti yé. Tọ́lọ́run bá dẹ̀, mo dẹ̀ mọ̀ pé pẹ̀lú àṣẹ Ọlọ́run sórí eléyìí táwa tẹ̀ tí à ń du èyí, a ò lè padà síbi rádaràda yẹn mọ́ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Fáírọ́ọ̀sì yẹn, antivirus wà, antivirus ó wà, antivirus la máa lò fún ẹ. Ẹ tàbá ti lọ ẹ.
Ẹ bá fún mi, màá lò.
Tàbá fún yẹn á lò ẹ. Inú mi dùn pẹ̀lú tó sọ yẹn. Ó ní tàbá fún un ní antivirus, ó lóun máa lò. Ibi tí wàá ti wá lọ gba antivirus ńlá la fẹ́ mú ẹ lọ yìí. Ó ti yé. Gẹ́gẹ́ kí ó tó ti máa kọ́ ẹ bá ti ń sóògùn, bá ti ń jálàbí rárá gbẹ̀kọ́ la, torí jálàbí ló ń ṣe. Àbọ̀ kì í ṣe jálàbí. Tí n bá gba ojú ẹ, mi ò ráwọn kan tó wá ń kúnlẹ̀ síwájú ẹ, tó ń kúnlẹ̀ síwájú ẹ, tó ń ṣe.
Àdúrà ni mo máa ń ṣe.
Jálàbí náà ló ń ṣe fún wọn yẹn.
Àdúrà.
Ìwọ tó wá ń kúnlẹ̀ síwájú ẹ, ṣéwù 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 ṣéwù, àbọ̀ màgbé jálàbí ló ń ṣe fún wọn yẹn. Àwọn ò ní mú ẹ lọ bẹ̀ yẹn. Ibi tó ti máa kọ́ ẹ lẹ́sìn Ọlọ́run la máa mú ẹ lọ. Gbogbo tó bá dẹ̀ máa gbà ń bẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run, máa sponsor ẹ. Ìyàwó ẹ wà nù oyún àbí?
Mo sì ná ọmọ méjì.
O ti lọ bímọ méjì tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀.
Àwọn ọmọ yẹn ń kọ́ bó láwà?
Ògìjọ.
Ògìjọ náà wà. Wọ́n lọ skul àbí gẹ́gẹ́ bí ipò tó wà, àwọn onídìí àti kàwé?
Wọ́n lọ school.
Wọ́n lọ skul.
Ọ̀kan lọ school, ọ̀kan kéré.
Ọ̀kan lọ skul, ọ̀kan kéré. Ìyàwó dẹ̀ tún wà nù oyún.
Bẹ́ẹ̀.
Ibi tí wàá ti mọ̀ pé ò jẹ́ nǹkan kan náà nù. Kò yẹ kí irú ọmọ tiẹ̀ tó máa lọ skul mọ́. Kò yẹ kí irú ọmọ yẹn lọ skul.
Ǹjẹ́ nǹkan kan, ẹrú Ọlọ́run ni mí.
Ìwọ tó lágbára tó báyìí, ọmọ yẹn tó wà lọ kàwé.
Yẹ̀bùyẹ̀bù yẹn ni mí.
Ó yẹ ká jí ká máa mọ gbogbo ẹ lọ bẹ́ẹ̀ ni.
Ẹrú Ọlọ́run ni mí.
Ẹrú Ọlọ́run ni ẹ léni nísìnyí òkè bò lánàá tẹ́lẹ̀ tẹ́lẹ̀ yìí ẹrú Ọlọ́run léni ló ṣẹ̀dẹ̀ ẹrú Ọlọ́run o.
Àtànábọ̀ wa ni.
Àtànẹ́bọ̀ wa o. Tó bá di lágbára Ọlọ́run, máa ra ya, máa fún ẹ lówó àlọ́ rẹ̀ ẹrú ọmọ fún ìyàwó ẹ. Ọlọ́run á sọ láyé àtàlàfíà tó ti bọ́, máa bẹ̀rẹ̀ ra ẹrú ọmọ fún ìyàwó ẹ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Inshallah, tí ó bá ti wá yá, tí bá ti máa, mo fẹ́ select ilé kéwú, àwọn èèyàn máa mo máa ní ládínà, máa ní meeting fún, máa pe àwọn èèyàn kọ̀ọ̀kan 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 táàjọ ṣèpàdé lórí ẹ̀. Ilé kéwú la máa fi ẹ́ sí. Tó bá fi ẹ́ sí ilé kéwú yẹn, èmi á wá sponsor ẹ̀ ilé kéwú yẹn. Tó bá dẹ̀ ti ṣe díẹ̀, ṣé o kàwé?
Ọmọ níwọ̀nba ni.
Tó lọ, ó jáde secondary school?
Bẹ́ẹ̀.
Ó jáde second?
Tábà.
Máa sọ̀rọ̀ gidi. So ó lọ léèwé?
Primary six.
Primary six ló kà.
Bẹ́ẹ̀.
Ọmọ ọdún mélòó ni ẹ́? Ọmọ ọdún mélòó ni ẹ́?
39.
39. Ẹ ò lè kàwé náà, kí ló tó lè kàwé sí i? Ah, ó lè kàwé náà, ó lè kàwé náà. Ah, ó lè kàwé. Kò sígbà tí èèyàn ò lè kàwé, kò sígbà tí èèyàn ò lè kàwé. Nígbà ń pè lẹ́kọ̀ọ́ láyé, kò sígbà tí èèyàn ò lè kà á. Ó ti yé ìyẹn. Sórí ẹ̀kọ́ yẹn kọ́kọ́ ṣe pàtàkì náà. O fẹ́ ṣe bísínẹ́sì ni, o fẹ́ ṣe gbá ni, o fẹ́ ṣàwo ni, kọ́kọ́ lọ lẹ́kọ̀ọ́, kọ́kọ́ lọ lẹ́kọ̀ọ́ tọlọ́hun. Tó bá lẹ́kọ̀ọ́ tọlọ́hun, tó tún lẹ́kọ̀ọ́ ti western education náà, á wá ṣe business, agbára Ọlọ́run àgbè. Àwọn tí wàá fi kíwú tán, o fẹ́ kàwé tán, èmi á sponsor ẹ̀ lórí yìí o, pẹ̀lú àṣẹ Ọlọ́run, pẹ̀lú àṣẹ Ọlọ́run, pẹ̀lú àṣẹ Ọlọ́run, pẹ̀lú àṣẹ Ọlọ́run. Kọ́lọ́mọdé ká wá o àwọn Àwọn family ẹ̀ ni mo ti rí family ẹ̀ kan bí ọmọ Ṣakí, Alukudusi sọmọ Aláyìndé, ọmọ Ṣakí ni ó ti wà ń bí. Mo mọ̀ pé léyìí tá à ń sọ yìí yóò kan bàbá wa Ọ̀kẹ̀rẹ̀ tìlú Ṣakí, á kàn wọ́n lára. Kábíyèsí wa ní
ìlú Ṣakí.
Nílùú Ṣakí, kọ́lọ́ má jẹ́ ó bàjẹ́ fún wọn. Àwọn tá ń nídìí ẹ tán fẹ́ fi nǹkan ṣe é pọ̀ gan. Ó mọ àwọn lọ́ọ̀yà tán pè mí Ṣakí ni pé tí a bá ti rí ẹ mú báyìí, àwọn tó máa fi kún ẹ̀wọ̀n ẹni. Àmọ́ Ọlọ́run ọba ara ni ó wá gbé ọ̀rọ̀ rẹ̀ gba báyìí nígbà tí wọn náà rẹ́dí àti téèyàn bá dẹ̀ ṣe Ọlọ́run, tó bá ti tọrọ àforíjìn, dandan ni kó rí àforíjìn lọ́dọ̀ Ọlọ́run. Kọ́lọ́run foríjìn àwa náà o. Ọlọ́run á gbàdúrà wa. Ọlọ́pàá mẹ́ta wá kí yín ni o. So ti yé, ó dẹ̀ ti ready láti ṣètò Ọlọ́run báyìí. Kọ́lọ́run jọ kó ṣe tiẹ̀, kó ṣe tiwa náà o, insha Allah, lágbára Ọlọ́run. Àwọn kan ní àwọn máa start ìwà wèrè báyìí, bóyá wèrè táwọn bá ṣe á jẹ́ káwọn náà káwọn rí lọ́kì gbà. Ìwà wèrè ò pé. Ọlọ́run kan lóhun ó, Ọlọ́run kan sọ fún òun ọ̀nà tọ́lọ́run ó gbé tiẹ̀ gbà nìyẹn. Kọ́lọ́run lọ́jọ́ ìní kó gbàdúrà wa, kó yọ́nú sí wa o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ join wa ní èní. Àbọ̀rọ̀ ọlọ́pàá mẹ́ta bá ṣe ń jẹ́ èyí tó jẹ́ ká gbé wá síbí ni pé àmọ́ ọlọ́pàá mẹ́ta ń bì kankan láyé. Ọmọ online ni, online náà láti dájọ́ ẹ̀. Ọmọ online ni, online náà láti dájọ́ ẹ̀. Ní tó fa tá a fi gbé wá síbí nù. Ọlọ́run á gbàdúrà wa o, insha Allah. Àwọn kan ní kó lọ lẹ́yìn táìlà. Gbogbo iṣẹ́ yẹn náà ni wàá kọ́, gbogbo iṣẹ́ yẹn.
Gbogbo ẹ̀ náà máa kọ́.
Iṣẹ́ tó bá máa kọ́ o, because lẹ́yìn tó bá ti mọ Ọlọ́run, tá a bá ti mú ẹ lọlé kí ó tán, wàá tó máa kọ́ṣẹ́. Gbogbo láwà ní tó jámọ́rí yìí ò nípa tó jọ láwà ní wọ́n tó ti mọ̀ nǹkan kan tó ń tú tó ń gbé láwà ní.
Ó lè dejò.
Àbórí ẹ̀ láwọn fìlà rẹ gan.
Ó lè di Ó lè di python sí o.
Gbogbo fìlà rẹ gan. Ó lè di python sí sẹ́ni pé láwà ní ẹ pé bá tó wá bí bá tó wé láwà ní òsì débi. Ọlọ́run á gbàdúrà wa, inshallah. Ẹ ṣé jàre, sọ̀rọ̀ afẹ́ lọ kírun. Salamu aleykum wa rahmatulahi wa barakatuh. Ojú òní tì yín o. Ẹ ṣé o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Salamu aleykum.